Ẹ̀yin èèyàn wa, mo kí yín o káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé. Mo tún ti gbé e dé o, bó ṣe ń lọ ni. Ẹ tún wá wo eléyìí, ó tún lágbára o. Arábìnrin kan tí mo ń ta èmi láṣọ báàgì lórí Instagram tí wọ́n pa sí òtẹ́ẹ̀lì kan nílùú Ìbàdàn. Hey! Kódà wọ́n ní ọwọ́ ti tẹ afurasí kan o, wọ́n lọ́wọ́ ti tẹ èèyàn kan o. Àwọn ọlọ́pàá tìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti mú o, wọ́n ní ń bẹ lọ́dọ̀ àwọn. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì gbọ́ tẹ́lẹ̀ lórí ikú tó pa arábìnrin tí wọ́n pè ní Adésínà Adéyínká tí gbogbo ènìyàn mọ̀, tí wọ́n mọ̀ sí Kádì, ògbóǹtarìgì ni nílùú Ìbàdàn tí máa ń ta oríṣiríṣi aṣọ àti bàtà, báàgì ní lọ́nláìn. Ó kú sóòtẹ́ẹ̀lì Wetland Hotel nílùú Ìbàdàn. Bó ló ṣe jẹ́? Kí ló ṣẹlẹ̀ gangan? Ta lọ́wọ́ tẹ̀? Kí làwọn ọlọ́pàá sọ? Kódà kí làwọn òtẹ́ẹ̀lì tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, kí ni wọ́n sọ? Gbogbo ẹ̀ ní mo ti kó dé o, tí wọ́n yànnàná fún wa lẹ́yọ kọ̀ọ̀kan bó ṣe ń lọ. Ẹ wò ó, ìròyìn èyí tó tẹ̀ wá lọ́wọ́ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn, ìyẹn lọ́jọ́ Thursday tó kọjá yìí, òun ní ìṣẹ̀lẹ̀ burúkú yìí ló mọ̀ ṣẹlẹ̀ o nílùú Ìbàdàn, níbi tá a ti gbọ́ wípé arábìnrin kan torúkọ rẹ̀ ń jẹ́ Adésínà Ọláyínká tí gbogbo ènìyàn mọ̀ sí Kádì, tí máa ń ta oríṣiríṣi báàgì àtàṣọ lórí social media, ìyẹn Instagram, tá a gbọ́ wípé ṣàdédé ni wọ́n rí òkú ẹ̀ ní òtẹ́ẹ̀lì kan nílùú Ìbàdàn. Ọ̀rọ̀ tí wàá ń fojú wọn dáadáa báyìí o. Gẹ́gẹ́ bí ìròyìn yìí tó tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní wípé Adésínà Adéyínká, gẹ́gẹ́ bí ìròyìn tó kọ́kọ́ jáde, wọ́n ló sọ fún àwọn ọ̀rẹ́ ẹ̀ wípé ẹ wá ẹ̀yin ọ̀rẹ́ mi o, mo ní ìpàdé kan tí mo fẹ́ bá èèyàn kan ṣe o ní Wetland Hotel tó wà ní Àkọ́bọ̀ nílùú Ìbàdàn. Wọ́n ní ó dágbére fáwọn ọ̀rẹ́ ẹ̀ kó tó lọ o, ṣùgbọ́n gbére tó dá fáwọn ọ̀rẹ́ ẹ̀, wọ́n ní lẹ́yìn ìgbà tó tó bíi ọjọ́ bíi mélòó kan, lẹ́yìn bíi wákàtí bíi mélòó kan, wọ́n ní arákùnrin tóun àti ẹ̀ tí wọ́n jọ lọ ṣe mítìn ẹ̀ lóòtẹ́ẹ̀lì yìí, gẹ́gẹ́ bí ìròyìn yìí tó kọ́kọ́ tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní ìgbà tó fẹ́ máa jáde, tó fẹ́ máa check out kúrò nínú òtẹ́ẹ̀lì yẹn, wọ́n ní àwọn receptionist, wọ́n ní wọ́n pe Kádì o wípé ẹni tí òun bá ṣe mítìn olólùn ti fẹ́ máa lọ, pé bó ni. Wọ́n ní Kádì sì gbé kọ́ọ̀lù wípé kán fi ilẹ̀ kan jó máa lọ, pòun wà òkè, pòun kàn fẹ́ rest díẹ̀ ni. Wọ́n ní ó wá tó bí lẹ́yìn bíi wákàtí bíi mélòó kan o, náà sàrí wípé arábìnrin Kádì yìí ò jáde. Òun ni wọ́n wá lọ bẹ̀ pé ńgbà tí wọ́n ó débẹ̀ wípé ẹ̀mí ti fẹ́ bọ́ lẹ́nu ẹ̀ o. Kíá ni wọ́n sọ wípé àwọn tí wọ́n jẹ́ management Wetland Hotel tó wà ní Àkọ́bó nílùú Ìbàdàn, kíá ni wọ́n ní wọ́n pọlọ́pàá wípé ìṣẹ̀lẹ̀ báyìí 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 ló ṣẹlẹ̀ o. Wọ́n ní kíá làwọn ọlọ́pàá náà dé. Wọ́n ní wọ́n gbìyànjú, wọ́n sáré gbé arábìnrin Ọláyínká Adésínà, wọ́n gbé lọ sọ́spítà, ṣùgbọ́n kó tó débẹ̀ wọ́n lẹ́mìí ti bọ́ lẹ́nu ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n ọ̀rọ̀ yìí tá a wá ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, ó kàn tiẹ̀ gbalẹ̀ kan wípé kí ló lè ṣẹlẹ̀? Kádì tí mo ta báàgì, Kádì hẹ́hẹ́hẹ́ hẹ́hẹ́hẹ́ ní gbogbo àwọn èèyàn ń ṣe wípé eléyìí lọ́wọ́ nú o, ó lọ́wọ́ nú o. Ṣùgbọ́n ní bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ìròyìn yìí tó ń tẹ̀ wá lọ́wọ́, ó jẹ́ ó dá wa lójú wípé wọ́n ní ẹni tí tó jẹ́ prime suspect, pé ńgbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, wípé àwọn management hotel wọ́n pè é wípé nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀ o. Wọ́n ní kíá lárákùnrin ọ̀hún sì gbéra wá tó wá yọ̀ǹda rẹ̀ fáwọn ọlọ́pàá. Kódà ní bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n láwọn ọlọ́pàá ti mú o. Àwọn ọlọ́pàá tó wà ní Ìyágànkú nílùú Ìbàdàn, wọ́n ní wọ́n ti mú un. Kódà wọ́n ní àwọn tí ń ṣe iṣẹ́ ìwádìí àwọn lọ́wọ́lọ́wọ́ o. Àwọn tó jẹ́ òṣìṣẹ́ nílé òtẹ́ẹ̀lì Wetland Hotel tó wà ní Àkọ́bó nílùú Ìbàdàn, àwọn náà sọ, wọ́n ní à báwọn ti pè kíá ló wá o, ṣùgbọ́n wọ́n láwọn ọlọ́pàá ti mú wípé ní ipa tàwọn, gbogbo ìrànlọ́wọ́ tó yẹ káwọn ṣe fáwọn ọlọ́pàá láti lè jẹ́ kán rí di ikú tó pa arábìnrin Ọláyínká Adésínà yìí, pé àwọn ń gbìyànjú láti lè ṣe kíni, láti lè ràn wọ́n lọ́wọ́ kí gbogbo ìwádìí wọn kó lè bá a lọ lẹ́sẹẹsẹ. Bákan náà, ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá nílùú Ìbàdàn, Alàgbò Sífẹ̀sọ, ìyẹn náà máa sọ̀rọ̀. Ó ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní lóòótọ́ ni o, pé irọ́ ò sí ńbẹ̀ o, ṣùgbọ́n ọwọ́ ti tẹ àfúrásì kan o, wípé ó sì ti wà ní àgọ́ àwọn báyìí níbi táwọn ti ṣe kíni, táwọn ti ń fọ̀rọ̀ wà lẹ́nu wò wípé kí ló ṣẹlẹ̀ gan, bó ló ṣe jẹ́. Wọ́n ní.
Kódà ẹjọ́ ọ̀hún wọ́n ti transfer ẹ̀ lọ o sí SCID, wípé ibi tí wọ́n ti ìwádìí ó ti ráyè ṣe kíni, tí ó ti ráyè fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Ohun tí alàgbà Adéwálé Òṣìfẹ̀sọ tó jẹ́ agbẹnusọ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́, ohun tó sọ nìyẹn. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn tí wọ́n ń sọ wípé ẹlòmíì kan tiẹ̀ sọ, wọ́n ní àti wá gbòtẹ́ẹ̀lì báyìí ó ti wá dogun o. Èwo làbùrọ̀ pé tá a bá wá rí ọ̀rọ̀ ikú tó ń wáyé lórí pé a lọ gbòtẹ́ àgbòtẹ́ẹ̀lì pé kì í máa ṣe díẹ̀, wípé àìmọye kódà àwọn èèyàn ń kà ní méní méjì mẹ́ta, wípé tẹ̀ bá gbàgbé ẹ Timothy Adégòkè òtẹ́ẹ̀ nìyẹn náà lọ. Bákan náà ìkan náà tó ṣẹlẹ̀ láìpẹ́ láìpẹ́ yìí, Kamilu ní ìlú Ògbómọ̀ṣọ́, òtẹ́ẹ̀lì náà lọ tó náà kú síbẹ̀. Ìmíì ló tún ti ṣẹlẹ̀ yìí. Wọ́n ní èyí tó kàn tiẹ̀ wá ṣẹlẹ̀ yìí wípé Ọláyínká kòkò rẹ̀, gbogbo àwọn èèyàn ló ń pariwo pé kádìkádì, kí ló ṣẹlẹ̀? Kódà ó ya àwọn èèyàn lẹ́nu o, ṣùgbọ́n àwọn ọlọ́pàá fi ń dá gbogbo aráàlú lójú. Wọ́n ní ṣẹ́rí tó ṣẹlẹ̀ nípa bí ọ̀rọ̀ arábìnrin yẹn bó ṣe di pókú sínú òtẹ́ẹ̀lì Wetland, wípé káwọn èèyàn ó fọkàn balẹ̀, wípé dandan ni o pé àwọn ó ṣiṣẹ́ ìwádìí, gbogbo tí iṣẹ́ ìwádìí táwọn bá sì ṣe bó bá sì ṣe jẹ́, gbogbo aráàlú pátá ló máa gbọ́ o. Ẹ wò ó, èmi ní kí n sáré fi tó yín létí ni o wípé bí latest update nípa arábìnrin tó kú sí Wetland Hotel nílùú Ìbàdàn òun ni mo ní kí n sáré mú wá, tí gbogbo èèyàn mọ̀ sí Kádì tí ń ta báàgì tasọ lórí social media. Ẹ arábìnrin ọ̀hún náà lẹ̀ ń wò yìí. Ẹ oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ti ń sọ, ṣùgbọ́n ẹ wò ó, ẹ̀yin èèyàn wa, ẹ máa fi èrò ọkàn yín ṣọwọ́ sọ́ndà comment. Ẹ comment bó o ló ṣe jẹ́, ojú ò lẹ́yìn ṣe fi wò ó. Ẹ máa comment kẹ́sì mọ́ bá wa share ẹ̀. Latest update ni ẹ bọ́rọ̀ arábìnrin yìí bó bá tó ṣe ń jẹ́, bó bá ṣe ń tẹ̀ wá lọ́wọ́, mo fi dá wa lójú wípé a ní jẹ́ kójú wa ó fọ́, bẹ́ẹ̀ la sì ní jẹ́ kí tiwa ó di lélẹ̀ iṣẹ́ tiwa ń bí. Èmi kàn ní ká fi tó yín létí ni kẹ́yìn náà lè mọ bó ṣe ń lọ. Gbogbo ẹ̀ tó wá jẹ́gbà àkọ́kọ́ yín rè tẹ́ lórí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ ìkànnì wa, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì wa. Bẹ́ẹ̀ bá ti subscribe tán, kíní kan ń bẹ wájú subscribe bí agogo báyìí, ẹ tẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ bá ti tẹ̀, options tó pọ̀ ní ó gbé jáde, all yẹn ni kẹ́ ẹ rọra gbọ́wọ́lé. Bẹ́ẹ̀ bá ti gbọ́wọ́lé, gbogbo àwọn ètò wa pátá tá à ń ṣe nílé iṣẹ́ wa ń bí lẹ́ẹ̀ lórí ọ̀fẹ́ tẹ́ mọ́ gbádùn lóòrèkóòrè. Ẹ ṣeun o, yóò yẹ wá o, orí wa ò ní gbàbọ̀dè láṣẹ Èdùmàrè. Bó ṣe ń lọ ni.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.